Èmi ni Jàmú Ànábì, owó bàbá Fátímọ́. Bẹ́ẹ̀ ò mẹ́rin tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, ṣẹ́ ò gbóhùn erin ni? Bẹ́ẹ̀ ò mọ́sá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ à o, ṣẹ́ ò jíyọ̀ lọ́bẹ̀ ni? Ọlọ́run ló fàdùn séwúro, Ọlọ́run ló fọyín sóhun wa o, tó ní kó máa dùn létí ọmọ aráyé o, ọmọ Ọláwálé. Ẹ ṣáà mọ̀ ẹ̀yin tiwa, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi. Orúkọ tèmi jẹ́ Jamiu Ọláwálé Akínṣọlá, tí stage name mi jẹ́ Jàmú Ànábì, tí gbogbo ayé mọ̀ mí sí Jàmú Ànábì, aka Fuji Commander. Ẹ ṣáà mọ̀. So Voice of Jumi wa ta fẹ́ ṣe, so on the 22 ni of ní Ìkẹjà, December ta wà nínú ẹ̀ yìí ni. So ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa, ẹ jọ̀ọ́, ẹ tú yáyá, ẹ tú yáyà, kẹ́ wá bá wa, kẹ́ wá bá wa, kẹ́ wá join wa. Ó dẹ̀ ní fìlà, owó tí ò gara náà la fi sí. Ó ṣe torí fìlà yẹn náà bọ̀, kẹ́kàn show sign of support fún wa. So ₦5,000 péré náà ni fìlà yẹn jẹ́. So kò jù bẹ́ẹ̀ lọ sà. Ẹ tú yáyá, ẹ tú yáyà o, ẹ tú yáyá, ẹ tú yáyà o, ẹ tú yáyá wá sí Voice of Jumia 2024, ọmọ Láwálé, lábẹ́ olórí ẹgbẹ́ o, Jumi Entertainment, ọ̀gá wa ó màmá kìkì ọpẹ́, ìlú London ló ń gbé o, Jàmú Ànábì. Ẹ tú yáyá, ẹ tú yáyà o,